والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه من يوم الدين. أما بعد.
Ọlọ́run lánàá bí kárí. Ọlọ́run sọ̀rí sọlá táwọn sínú àtàlà látàrí dédé mọ̀sílẹ̀. Ẹ ṣeun àfa Ọlọ́run ó jà yín pẹ́. Èyí tẹ́ ẹ sọ fún wa nípa àwọn ọmọ wa. Ọ̀nà méjì ẹ bá ẹ mọ ẹ̀ láìsí àwọn èèyàn. Bọ́ bá ti fẹ́ kíyàn, sàmà lè gbọ́n mọ́ èèyàn ìbọn kàn họ́ọ̀gì wa báyìí náà. Kò ní sí pé àwọn tẹ̀ kúnlẹ̀, sàlámà lẹ́kùn náà làwọn kàn sí ọmọ wa tí wọ́n lò ní kọ́ọ̀bù. Inú wa dùn sí bọ́n ṣe ń ṣe. Àmọ́ Ọlọ́run sọ wọ́n jẹ́ sí ìsìnkú wa lọ́wọ́. Ẹ̀kejì ni wípé tẹ́ ń sọ sí yẹ̀líwò yẹ̀líwò tẹ́ ń sọ, astagfirullah, Ọlọ́run kò fojú gbogbo wa. Kíní yìí, àwa tá a wà báyìí, mo ti àbọ̀ 60. Àbá bẹ́ẹ̀ ni pé wọ́n yẹ nǹkan wò náà ni. Now, àwa náà ṣe kọ̀ọ̀kan kọ́ lọ́n forí jì wá. Peter wá bá dé nísìn, astagfirullah, ǹjẹ́ astagfirullah gbé e?
Bismillah. Hayakumullah.
Now, ìdáhùn ìbéèrè àkọ́kọ́ títorí àsìkò tí a bá gbà fún mi ni.
Ẹ dákun, ẹ jẹ́ kí a farabalẹ̀ láti gbọ́ ìdáhùn sí ìbéèrè tí àwọn màmá wa, àwọn bàbá wa béèrè.
A bá gbà fún mi ni ẹni bá sọ pé ọ̀rọ̀ tí àwọn afáwà ti bá wa sọ ti tó. Ok. Ọ̀dà. Ìdáhùn ìbéèrè àkọ́kọ́. Ọjọ́ 7 ni Ànábì sọ pé sallallahu alaihi wasallam ṣe súnà ọmọ níbi hadithi Samurata bin Jundub àti àwọn ahadith mi náà.
Sallallahu alaihi wasallam.
Hadith sọ fún wa pé gbogbo ọmọ tí wọ́n bí kullu ghulamin murtahanun bi aqiqatihi, nígbà mi rahinatun bi aqiqatihi, yu'aqqu anhu yawma sabi'ihi. Ọjọ́ kejìlá náà bí dákọ̀. Ànábì sọ pé yawma saminihi, kò sọ pé ọjọ́ kẹjọ. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ pé ọjọ́ keje ọmọ ni a máa ṣèkómọ ẹ̀, láà máa ṣe, a máa pa súnà ọmọ rẹ̀, a máa pa súnà ẹra rẹ̀. Nítorí pé àwọn sọ pé ọjọ́ keje láà máa pa ẹran súnà ẹ̀, kò dákọ̀ ọjọ́ kẹjọ. Wọ́n dẹ̀ sọ fún wa náà àyè tí wọ́n sọ fún wa dẹ́ka pé táwọn ní ọba sọ̀rọ̀, wọ́n pẹ́ kí ní kan tahriru mahali niza', wọ́n máa ń ṣàlàyé ibi tí wọ́n ti ní ìpanupọ̀, wọ́n sì máa ń ṣàlàyé ibi tí wọ́n ti ṣe ìyapa ẹnu. Dandan ní màyáyá sọ yìí pé tí wọ́n bá bímọ lẹ́yìn ìgbà tó wọn bá ti wọ̀, bí irú àpèjúwe tí wọ́n fún wa lẹ́ẹ̀kan pé ká sọ pé wọ́n bí ní 8 àbí 7 àbí 7:30 àbí sọ tóun sá ti wọ̀ ṣá, ọjọ́ tó bá tẹ̀lé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ka ọjọ́ tó máa dáyé, kò sí ìyàtọ̀ nínú bẹ́ẹ̀. Ká sọ pé wọ́n bí nígbà tí ọ̀run àná wọ̀, ọ̀run tó ti ń pè ní ọ̀run ọjọ́ jimá ó wọ̀, àtẹ̀ní ni wọ́n ti máa kà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀. Níbi tí ìyàtọ̀ ní ti wà ní pé tí wọ́n bá di lẹ́yìn ìgbà tí a kí àbíjà pé alfajir tán, tí wọ́n pe as-salatu khairun minan nawm, ìrun tí wọ́n pe ìrun kejì àbíká pé ìrun kejì tó pé tí wọ́n bá pè ẹni tó bá fẹ́ dáwẹ̀ wọ́n láti kò ní dúró. Ìdẹ̀yìn ìyàtọ̀ ní ti wà. Ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ pé a máa kà níjọ́ tí wọ́n ti bí wọn náà lẹ́yìn ìgbà tí a ti kí wọn tán, ọ̀sán ọjọ́ náà máa kà, kọ́dà kọ́ bá jẹ́ pé akáyọ̀dà kan náà bí àbí bí sọ ìlà, kọ́dà kọjá pé kí òun tó wọ̀, tó bá kù sẹ́jú kan tó lọ́wọ́ wọn bá bí ọmọ wọn kàjọ náà mọ̀. Ọ̀rọ̀ tó pọ̀lọpọ̀ ní màsọ nípa ìbámu hadith yìí pé ànábì ní ọmọ ní ọjọ́ keje. Lẹ́yìn náà ni pé ọjọ́ tí wọ́n tẹ̀lé bí ọjọ́ kan pé ọjọ́, nítorí pé ànábì sallallahu alaihi wasallam lágbára ni, èdè lágbára náà ni wọ́n ti kọ hadith tó fi dọ́dọ̀ wa, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń jẹ́ Al-Qur'an Karim, èdè lágbára ti kọ́. Àwọn onímọ̀ wọn sọ kí ní jẹ́ al-yawm èdè lágbára, ní ń jẹ́ ọjọ́ àbí ọ̀sán lédè lágbára. Àwọn kan náà ní mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣe lè sọ́n láàrọ̀ Ibn Manzur al-Ifriqi, ó ní ìjọ tí ó ní dọ́dọ̀ ọ̀dà tí òun bá ti wá, ọjọ́ máa ń bẹ̀rẹ̀ àgbà tí òun bá ti yọ títí tí wọ́n fi wọ̀, ní tí wọ́n pè ní al-yawm. Sọ́ọ̀bù ìgbà Nìsán Munir tí ń jẹ́ Al-Fayyumi, ó sọ pé ọjọ́ òun mú fún tùmọ̀ lọ ní àwọn onímọ̀ èdè lọ́dọ́wà ọkọ̀ ní ìtumọ̀ méjì. Ìtumọ̀ àkọ́kọ́ ni pé gbogbo ìgbà tí òun bá ti yọ bá tó bá ti yọ títí ó fi wọ̀ ọ́n pè ní ọjọ́.
Ìtumọ̀ kejì ni pé ńgbà tí àlùfáàjì bá ti yọ báyìí lọ́jọ́ bẹ̀rẹ̀. Ìyẹn ni ọ̀rọ̀ tó sọ pé wa hadha huwa al-mashhur. Èyí tó gbajúmọ̀ dáadáa wọn ní ìmánì. Ìtí àti fi ń ka òkà nínú ṣẹ̀ríà ni. Gbọ́dọ̀ bàtà wọn bá ti wà tí àlùfáàjì sọ́ọ́dì bá ti yọ tí òun fi wọ̀ ntí ẹni ọjọ́ wọn ń pè ní ọjọ́, ẹ̀yìn wọn ń pè ní ọ̀sán nínú èdè Lárúbáwá. Bàtà wọn lè sọ pé yọ̀ọ́ ń túmọ̀ sí pé kódà bọ́jẹ́ tí wọ́n bí èyíkéyìí ọmọ ní ọkùnrin kan tó wọ́n wọ̀ aláti kájọ́ ọ̀nà táwọn bá ka àwọn túmọ̀ sí pé àka ọjọ́ tó dáyé nù kò dẹ̀ dá. Àwọn ọ̀rẹ́ bàtà ọ̀rọ̀ tí àìní nǹkan táwọn lò níbí mọ́lá àlùmọ́ mọ́lẹ́kìlá ń tẹ̀lé. Àwọn wọn sọ pé bóyá wọn ọ̀rọ̀ náà dákọjọ́ mẹ́jọ bí wọ́n ṣe ka ọjọ́ tí wọ́n lọ́wọ́ yàtọ̀ sí bí wọ́n pọ̀lọpọ̀ ní màsí ka. Torí pé ànábì ní sọ pé káàkó mọ́ níjọ́ ká para súná ńjọ́ keje, kẹ́yìn fún sọ pé jọ́ keje ni wọ́n máa para súná ẹran kò bá wọn. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀, etí wọ́n sọ ni pé ọ̀tọ̀ ní báwọn ṣe kàtà wọn. Ó gbọ́n wọn tí wọ́n ti bí lẹ́yìn ìgbà tí òru rẹ̀ bá ti kọjá sẹ́yìn. Tí wọ́n bí tó dáyé nígbà tí àlùfáàjì tí wọ́n bá ta kásùbà àbí akáìlà àbí akásì lọ́dáyé sóyé àníkàjọ́ àwọn oníbẹ̀rẹ̀ àníkàjọ́ torí pé ní òru ọjọ́ ti ṣíwájú. A máa retí ọjọ́ tí òru rẹ̀ ó ṣíwájú, ọjọ́ tí òru rẹ̀ ó tí ó dé. Definitely òru, nítorí pé àwọn ní ọjọ́ ní máa ń òru ní máa ń ṣáájú ọjọ́ nù ṣẹ̀ríà ní tí wọ́n sì rí òdodo ni. Sóyé lórí ìyẹn làwọn fi wá dé ọjọ́, àwọn fi wá dé ọ̀kà láti ọjọ́ tí òru rẹ̀ ó ṣíwájú tó òru rẹ̀ ń bọ̀ wá. Lọ́dọ̀ tí wọ́n sìn kálukú wọn bí mo lọ́yìn bàtà kẹ́ńtà kan wọn ní kájú èyí wọ́n bẹ̀rẹ̀ ní wọ́n bẹ̀rẹ̀ sí máa kálọ̀ àti pé òru rẹ̀ yọ bẹ̀rẹ̀ nígbà tó bá ti wọ̀. Sọyẹ bí wọ́n ti kọ́ sí pé ní wọ́n kà bẹ́ẹ̀ yọ máa kó síjọ́ kẹjọ ìta àwọn ti rò pé bá jẹ́ mẹ́jọ wọn kó ma ní sọ́kà wọn kó ma nìyẹn. Sọyẹ sábẹ́yẹ so tí wọ́n ti bẹ́ẹ̀ náà ìgbìyànjú ni látọ̀dọ̀ àwọn onímọ̀ yìí. Ẹ̀ ń bọ̀ tó ń ti bá ní ìgbìyànjú lọ́dọ̀ àwọn onímọ̀ yìí. Ìgbìyànjú ni tó yẹ pé ó wrong. Sọyẹ ẹ tó bá jẹ́ òdodo lèèyàn tẹ̀lé. Tó bá jẹ́ òdodo lèèyàn tẹ̀lé. Àgbàpá àwọn tí wọ́n ṣe pípé rárá wọn ní gbìyànjú torí pé ẹni tó sọ àwọn onímọ̀ ńláńlá tá sọ pẹ̀lú ìgbìyànjú wọn fi sọ̀rọ̀. Sọ̀rọ̀ àtàwọn ẹbí sọ pé sallallahu alaihi wasallam ó jẹ́ onímọ̀ ńláńlá tó bá sọ̀rọ̀ tó gbìyànjú tó fi sọ̀rọ̀ tí ọ̀sán ní sọ̀fẹ́nu tó bá ṣe ṣe ọlẹ́sàn ẹ̀sán kan. Tó bá gbìyànjú tó bá ṣe déédéé tọ́lọ́wọ́n bá ọlẹ́sàn méjì. Ṣùgbọ́n àwọn tí ẹ bá fi òdodo bá ẹni tó bá tó òdodo bá hàn sí kọ̀dọ̀kọ̀dọ̀ tẹ̀lé onímọ̀ ẹ lórí mistake yẹn. Ìdí ni ọjọ́ jẹ́ pé ìjọ keje iná nítorí ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ sí iná ọjọ́ kẹjọ ni wọ́n kó mọ ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n bàtí wọ́n ti rí táàrí kàtà sí pé ẹni tí ń jẹ́ òdodo ni definitely láti padà lọ síbi òdodo ọjọ́ keje ni. Dandan máa tí wọ́n ti bí lẹ́yìn àsùbá ni o, kọ́dà ọkù sẹ́jú kan tó ràn ọwọ́ ni o, wọ́n kà látọjọ́ yẹn tí yọ́ máa lọ́dẹ kú sí ọjọ́ keje tí wọ́n bí, wọ́n fi wá pa súnà rẹ̀ bí ọdọ́ jẹ́ nìyẹn. Ó bọ̀ wọ́n máa ń tán tẹ̀lé ìgàn àwọn kan tún lọ́rọ̀ míì tó papọ̀ mọ́ ti ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀, ṣùgbọ́n wọn ká kó má ṣe lọ́dọ̀ wọn. So nǹkan tẹ̀wọ̀n ní kúrú Ọlọ́run àbàlá tó ní mọ̀. Wọn pé ìdáhùn kejì.
Ìdáhùn kejì tí àwọn mọ̀rọ̀ wa.
Sáà màmá.
Náà.
Wọ́n nípa aládàbí kíkún ẹ̀ẹ̀kan méjì ni.
Ìkúnlẹ̀ pé
Ọ̀nà pẹ̀ pẹ́ṣà wọn ní kí.
Ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ méjì ni pé ẹni àwọn ọmọ tí wọ́n kúnlẹ̀. Ìkejì ni pé gbogbo yẹn ní wọ́n ní àwọn àbá ni ìpè ẹ̀hẹ́ ìpè tó tútù bá wọ̀n rán. Ìkúnlẹ̀ làkọ́kọ́.
Ìkúnlẹ̀ tó jẹ́ takọ́ yẹn. Ṣẹ̀ríà náà ọba ó ṣe wá lójú kúrò pé ká ní ládàbí kọ́mi tí ó sì máa pọ́n àgbàlagbà lé. Anábì sọ pé sallallahu alaihi wasallam laysa minna man lam yuwaqqir kabirana wa yarham saghirana. Níbi riwaya mi, níbi hadith mi, wa ya'rif haqqa alimina. Kò sínú jọun ọmọ èké tí ọba máa pọ́n àgbàlagbà lé àti àgbàlagbà tí ọba máa kí ọmọ èké kò sínú jọun. Bákan náà obìnrin tí ọba máa pọ́n onímọ̀ tí ọmọ ẹ̀tọ́ tó nímọ̀ ní kò sínú jọun. Ṣùgbọ́n àwọn tó ti ń jẹ́ àpọ́nlé ṣẹ̀rí àṣàlàyé fún wa. Àwọn kan ní ìgbà pé inú àṣà wa làkàpá àpọ́nlé tí ṣẹ̀rí àṣà pé a kò sínú àpọ́nlé. Ìyẹn tí ṣẹ̀rí àṣà kò sínú àpọ́nlé òun láti erase láti parẹ́. Inú ẹ̀ náà ni a pé à ń kúnlẹ̀ à ń tẹ̀kùn rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ pé haram ni nínú mọ̀lá bàbá àwọn Imam Malik ní madhab rẹ̀, madhab Abi Hanifa, madhab al-Imam Shafi'i, madhab al-Imam Ahmad rahimahullah.
Ọ̀pọ̀lọpọ̀ nínú àti pé haram ni kéèyàn tẹ̀ kó fi kíyàn. Ìyẹn kéèyàn tẹ̀ kó fi kíyàn yìí, wọ́n fi kíyàn ní ọdún fún àlẹ́ ni òkè ṣe kéèyàn tẹ̀ kó fi sìyàn o, kò sí àpẹnu pé ẹbọ nìyẹn. Ṣùgbọ́n tó tẹ̀ tó kàn fi kíyàn ọdún tó fi fún àlẹ́ iná ní tí wọ́n sọ pé haram ni. Ẹ̀ńdọ́ nínú wọn díẹ̀ ni wọ́n sọ pé makruh ni, kò dẹ́kun haram. Pé kéèyàn máa ṣe bẹ́ẹ̀ ó dájú kéèyàn ṣe lọ, kéèyàn máa tẹ̀ fún yàn dájú kéèyàn tẹ̀ lọ, kéèyàn máa kúnlẹ̀ fún yàn ó dájú kéèyàn kúnlẹ̀ lọ. Ẹ̀ńdọ́ nínú wọn sọ pé yẹn lè ṣe lè ahlul fadl, ẹni tó bá jẹ́ lọ́lá bí òbí bí ẹni tó jẹ́ olùkọ́ yẹn sóyè ẹni tó jẹ́ lọ́lá tó so irú nǹkan yẹn. Ṣùgbọ́n àwọn ọ̀tá sọ pé ọ̀gọ̀rọ̀ ní ìmọ̀lẹ́sọ yìí òun ló tẹ̀wọ̀n fún àwọn ẹ̀rí sóyè nínú ẹni hadith Anas tí alimam Ahmed rahimahullah tó gbà wá nínú musnad wọn, gẹ́gẹ́ ní alimam Tirmidhi rahimahullah nínú sunan wọn. Ó sì jẹ́ pé alimam at-Tirmidhi rahimahullah wọ́n hasana wọ́n ní hadith yẹn ọ̀dà sóyè. Alimam Tirmidhi yìí sì rè mimman yaqbalu at-tasihih wa tad'ifuhu wa tahsinuhu inú onímọ̀ tó pé wọ́n pè ní hafiz nítorí wọn pé hadith lálàáfíà kò lálàáfíà náà nínú onímọ̀ tí wọ́n máa ń da ọ̀rọ̀ ẹ wọlé ni. Gẹ́gẹ́ náà alimam Ahmed rahimahullah amirul hadith. So that hadith yẹn sọ pé ana sọ dára ẹ̀rọ Ànábì sallallahu alaihi wasallam tí ẹnìkan bá ń bá náà wọn sáà lè dìde káwọn dì mọ́ ìyẹn pé láì travel Ànábì ní rárá. Sáà lè dìde fún káwọn òkè Ànábì ní rárá. Sáà lè tẹ̀ fún, sáà lè tẹ̀ fún Ànábì ní rárá. Afọ̀nà hànìlá sáà lè tẹ̀ fún Ànábì ní rárá. Sáà lè dìde káwọn Ànábì ní rárá. Sáà lè dà lọ́wọ́ Ànábì sọ pé sallallahu alaihi wasallam náà, Ànábì sọ pé náà, ìyẹn ni pé ẹ lè dá lọ́wọ́. Ọba àwọn ọmọ ọ̀nà al-qawaid al-fiqhiyya wọn ní as-su'alu mu'adun jawab, mu'adun fil jawab. Ìtumọ̀ yẹn pé na'am yajuzu lakum an tusafihuhu, as-su'alu mu'adun fil jawab. So that àwọn gbogbo tí àwọn kọ́kọ́ bèrè síwájú tí a lè tẹ̀ tí a lè dìmọ̀ lẹ́nu Ànábì ní rárá. Láàtọ̀ Ànábì ń rún sallallahu alaihi wasallam kọ̀dá kọ̀dá tí wọ́n lọ pé kọ̀dá kọ̀dá tí wọ́n lọ kọ̀dá kọ̀dá tọ́kùn náà ọjọ́ ti náà yíwà ní àbọ̀jọ́ ti náà síwà ní àwọn ìmáàmù wa máa ọjọ́. So táwọn tó kọ́ wọn ustaz ìtumọ̀ lọ́dọ̀ àwọn náà sọ̀rọ̀ at-tahrim ni zahiru at-tahrim nítorí àwọn sọ pé kìí ṣe ìwọ̀ àmà wádìí nìkan. Bákan náà sọ pé sọ́lá sọ pé wa anna al-masajida lillahi fala tad'u ma'a Allahi ahada. Ìtumọ̀ táwọn ọmọ tó wáyà yẹn pọ̀. Àwọn onímọ̀ pé irú ìtumọ̀ tí wọ́n sọ wọ́n rò pé báyà ikhtilaf tadad ni. Àwọn ikhtilaf náà wọ́n pẹ̀lú eléyìí wọn. Tó masajid ń bẹ̀ yẹn àwọn kápẹ́ ní masajid tá a fi ń kírun gàgà. Ẹ má pè nǹkan ní àkọsọ́rọ̀ wa ń bẹ̀. Àwọn kápẹ́ ní àárọ̀ àwọn oríkèéríkèé tá a yẹ forí balẹ̀ fẹ́ràn ọba. Gẹ́gẹ́ bí sábà tí wọ́n sáyé ṣètò. Ẹ má fi nǹkan kan mí, ẹ má lọ kankan nínú àwọn àyíká má fi lò fún ẹ̀yìn ẹ̀dá kan náà ẹ̀dá náà ọba. Ẹ̀yìn tí wọ́n tẹ̀ fà ti lò kan ọba lòkun, ọba kúnlẹ̀ fún. Tó bẹ́ẹ̀ náà ni àwọn àtúmọ̀ ní tí wọ́n tó àyà yìí. Eré lẹ́yìn ìkìláàsì náà wọ́n wọ́n ń pè. Gbọ́ lọ́ba àyà yìí mu. Látara ẹ̀rí ni bákan látara pé káwọn máa tẹ̀kún rẹ̀ ni. Ẹ̀kẹ́ ومن آياته الليل والنهار والشمس والقمر لا تسجدوا للشمس ولا للقمر واسجدوا لله الذي خلقهن إن كنتم إياه تعبدون. Ọ̀rọ̀ nínú ayọ̀ ọlọ́ọ̀bá àmì ọlọ́ọ̀bá òun ni ọ̀sán àtòru àti òòrùn àtòṣùpá. Ẹ máa forí balẹ̀ fún òòrùn àtòṣùpá. Sẹ́rí àsojú nídìí lábára ọ̀sán ẹ̀rọ àdínú àfárá sọ̀rọ̀ torí pé èdè lábára òun náà ti kọ ṣẹ̀ríà. Àsojú lórí wọn pé sojú kí wọ́n forí balẹ̀. Inú èdè lábára àwọn kan sọ pé mushtarak ni, sọ̀rọ̀ mushtarak ní wọ́n pè ní mushtarak ni pé gbólóhùn kan ṣoṣo tó ní ìtumọ̀ méjì àti tó pọ̀ ju méjì lọ. Mọ́tàdà lafzuhu wa ta'addada ma'nahu biwadi'in wahid àbí biwadi'in mukhtalif. So inú àmì jẹ́ mushtarak. Ìyẹn ni pé gbólóhùn sujud wọ́n á lọ kékeré àwọn ọ̀tẹ̀, wọ́n tún lọ kékeré ọkùnrin, wọ́n tún lọ kékeré ọmọ ọ̀tẹ̀ wọn forí balẹ̀. So ẹ̀wọ̀n àwọn sóòrò fọ́kà àtúntọ́tọ̀ ọ̀rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àtọ́nà nípa èdè nípa èdè lábáyá tí lábọ́ bá jẹ́ mushtarak tó bá yẹ kó wọ́n bá ń lo gbólóhùn kan fọ́tùmọ̀ tó pọ̀ tí wọ́n ti lo báyìí gbogbo tùmọ̀ náà ní máa tún sí. Tí ọba jẹ́ pé ìtumọ̀ yẹn jẹ́ mọ̀tàdọ́rọ̀ tí ọba ti àdọ́dún bẹ́ẹ̀ tí ọba sàtàkọ́ nù túmọ̀ kò sàtàkọ́ nù túmọ̀ eléyìí nínú sujud. So definitely so kẹ́mẹ́tẹ̀ ẹ má forí balẹ̀ ẹ má sọ ọjọ́ tiwa nù áyà mi. Ẹ má forí balẹ̀ ọjọ́ forí balẹ̀ fún àkàrà yìí ó ti dẹ̀dẹ̀ mọ́ lọ. Ọ̀dọ́ ẹ má tẹ̀ Àkọlù ṣe pé sọ pé ẹ má tẹ̀ lọ́wọ́ náà yóò sì ní túmọ̀ pé èèwọ̀ ní kẹtẹ̀ fún kẹtẹ̀ fún àkàrí kẹtẹ̀ fún nǹkan náà dájú àti ọlọ́wọ́ bá. Sọ láti ẹjẹ́ ń kí ni o, abẹ́ẹ̀dẹ́ ń ṣe abẹ́ẹ̀dẹ́ ń palẹ̀ ni o. Nǹkan tó bá ṣe tó wá dé lọ́wọ́ wọ́n fi ń ṣe ìjọsìn fún tọ̀. Kò sí ìkìlọ̀ pẹ̀lú ti ṣe ọlọ́kọ̀ṣọ́ wọn bẹ́ẹ̀. So sóye ní kúkúrú nínú àwọn ẹ̀rí tí ń sọ pé kọ̀ọ̀dá kí wọ́n tọ́ nìyẹn nínú àwọn ẹ̀ńtọ́ ẹ́ pé kọ̀ọ̀dá pé haram ni kí wọ́n tẹ̀. Sòye ṣùgbọ́n ọmọ tí ọba tẹ̀ sóye tó pé ọmọ tí ọba pè tó ń jíṣẹ́ ẹ̀pẹ́lẹ̀ kan ń dà lẹ́ẹ̀mẹ́ta ẹ̀rọ màmá wa ẹ̀pẹ́lẹ̀ kan ń dà lẹ́ẹ̀mẹ́ta ọmọ tí wọ́n ṣe kí atọ́nà ṣe ti ń ṣe kí làtún fẹ́ ta ẹgbẹ́ lẹ́yìn. Sòye mo rò pé ọmọ tó bá gbọ́ bá lọ́wọ́ ṣe tànàbí sọ̀lọ̀sọ̀lọ̀ àǹfààní ọ̀rọ̀ ọ̀bẹ lára ju ẹlòmíì tí ó ṣe tànàbí lọ. Yọ ìyàtọ̀ wà láàárín àti ẹni tí wọ́n lẹ́sìkẹ̀t. Ìyàtọ̀ wà láàárín àti ẹni tó ń lọ bá tí alẹ́ tí ó sọ̀rọ̀ alẹ́. Ìyàtọ̀ wà láàárín ìwọ́n tí ó ti jẹ́ ìsinmi lálẹ́ ìbò ló ń lọ. Wọ́n tẹ́ pọ̀ ní kófò mẹ́jọ lónìí, wọ́n bá ṣe ṣe lọ́gbẹ́ wọn lánàá. Subhanahu wa ta'ala kí ló ń ṣe? Kì í sọmọ tẹ́ pé kan ṣe kẹtẹ́ pé àbí àbẹ́ nǹkan yìí àbá abẹ́ àbá abẹ́ àbá abẹ́ àbá abẹ́ kọ́ lọ́rọ̀ ẹ̀sìn. Sóyé ẹ̀sìn lọ́la ìmọ̀lọ́lá dín náà gbọ́ òde. Gbogbo tá a bá ti di pé àwọn ọmọ ń ṣe tá a bá mọ̀ àbí tó pé ọjà lè dùn ara wa ká béèrè pé kílẹ̀ ẹ̀rí gẹ́gẹ́ àwọn sáà sọ fún wa àbí ta ló tọ́ka fún wa náà àpá tó jábọ̀ ń sun náà tí ó sọ̀rọ̀ àyíká yìí fún wa nítorí ká máa béèrè nù. Jẹ́ ká máa gbógun tí wọ́n kún tá àgbọ̀ tá àrí gbé tí ẹni tó pé ń jáde kí jáde náà ọmọ wa sóye lọ́kùnrin lóbìnrin ká máa gbé tẹ́ntì sẹ́sìn. Òbí máa sọ pé rárá òun ṣe wọn sẹ́kọ̀ọ́ lọ hijab mà kò bá mu rárá tí ọjà kan ẹ̀yin bàbá ẹ̀yin ìyá wa ẹ bá ẹwọ sáàdì yẹn. Torí pé ọ̀nà méjì lè ti ṣe lọ́wọ́ bá. Ọ̀nà àkọ́kọ́ ni pé èèyàn ò ṣe ọmọ tó bá lọ́sẹ̀ tó wá gbé ṣe. Ìyá di méjì lọ́dọ̀ lọ́wọ́ fún tọ̀wọ̀n kọ́nà kọ́ṣọ́ wọn bẹ ẹ̀yin bàbá ẹ̀yin màmá kọ́nà kọ́ṣọ́ yín bí àti odò wa náà. Sọ ẹ̀dá pẹ̀lẹ́ ká kàṣà kẹsì háìdì wọn so bó ṣe jẹ́ ní nípa ti kíkúnlẹ̀ so nípa ti títẹ̀ ọmọ tí òkúnlẹ̀ tí ó tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́wọ́ bàbá nábì ni o sóye ọmọ tó bá wà lẹ́kọ̀ọ́ òun ló wà lẹ́kọ̀ọ́ fún ara rẹ̀ sóye kẹsẹ̀ ló súnmọ̀ tí ń ṣe náà. Tí wọn bá yọ sí ọ̀dọ́ tó bá ọlọ́wọ́ tó bá ọlọ́wọ́ tó bá ń tàn sọ ti yé ọlọ́kọ̀ṣà tí ọba ṣe jù bẹ́ẹ̀ lọ tí ọba ṣe jù bẹ́ẹ̀ lọ tó bá bá padà síbẹ̀ sọ̀kọ́lá pé ń ta rẹ̀ ní kọ́lọ́kọ̀ṣọ́ wọn bẹ́ẹ̀ ọlọ́kọ̀ṣà mọ̀nà wa kọ́ sí àforíjì fún odò wa àmọ́ màṣẹ àtàmọ́ màṣẹ ọkọ̀lọ́kọ̀ bá àforíjì wa ọlọ́kọ̀ kọ́ṣà nù wa subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.
Ọlọ́run bá dúpẹ́ bàbá wa Ṣẹ́gun